Ẹ káalẹ́, ẹ kú àtòórọ̀. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Pẹ̀lú akitiyan àti iṣẹ́ takuntakun láti dá ọ̀nà ìṣètìtọ́ padà sí ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè, àwọn ẹni tí ọ̀rọ̀ kàn ti wá ń rọ àwọn òbí àti alágbàtọ́ láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba láti dá ọwọ́ ìbàjẹ́ tó ti di tọ́rọ́ fọ́nkálé níbi ètò ìgbaniwọlé sí iléèwé gíga pẹ̀lú àwọn oníwà ìbàjẹ́ tó ń lo ọ̀nà àlùmọ̀kọ́rọ́yí nínú ẹ̀kọ́ ìgbaniwọlé. Àwọn àlejò wa lórí ètò òwúrọ̀ wa, ìyẹn Good Morning Nigeria, à ń ti pè fún àyẹ̀wò lóòrèkóòrè láti rí i dájú wípé kò sí ẹni tó tí wọ́n gbà wọlé níbi ẹ̀rù wọlé. Akọ̀ròyìn wa Olúṣèyẹ Adéàgbò ń ló jábọ̀ ìròyìn. Ayẹyẹ ìṣíde ìpàdé 22 ìgbìmọ̀ olú iléeṣẹ́ olùgbèjà làbújá tí àjọ ECOWAS ti di ohun tó wáyé pẹ̀lú àìsínilé olùgbèjà ti orílẹ̀-èdè Mali, Burkina Faso àti ti Niger. Ìfọwọ́sowọ́pọ̀ tí wọ́n kéde ìkóradúró kúrò nínú àjọ ECOWAS. Àwọn ẹni tí ọ̀rọ̀ kàn ti wá pè fún ìfọwọ́sowọ́pọ̀ gbogbogbò láti dojú kọ ìṣòro tí ẹkùn kálukú dojúkọ. Akọ̀ròyìn wa Nàjàtù Tìjání ló jábọ̀ ìròyìn náà. Lẹ́yìn ọdún kan tí wọ́n ti ń mójútó ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná orílẹ̀-èdè yìí pẹ̀lú akitiyan aláìlẹ́gbẹ́ lórí ọ̀rọ̀ iná náà, ó ti fojú hàn gbangba gbangba wípé ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yóò padà bọ̀ sípò, yóò padà sí, yóò sì tún máa rí bí ó ṣe wà tẹ́lẹ̀, tí àyípadà sì tún wà. Joshua Ojito jábọ̀ pé lórí eré kan náà ni láti pèsè iná ọba tó dúró tó sì ṣe fọkàntán káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà ti ní ìlọsíwájú tó fojú hàn, pàápàá jùlọ láti ọdún 2014 tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lo ìmọ̀ ẹ̀rọ tó ń jẹ́ tó tí wọ́n fi ń yẹ káàdì wò àti ìka ìdánimọ̀, káàdì ìdìbò láíláí àti ìmójútó ewu ìdìbò. Àwọn ìmọ̀ ẹ̀rọ fún ìdìbò mìíràn lóríṣiríṣi náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lò láti ìgbà náà. Èyí ló dùn mọ́ àwọn òṣìṣẹ́ ìjọba nínú tó fi mú àwọn olùkópa, ìyẹn àwọn ẹni tí ọ̀rọ̀ kàn, jókòó l'Àbújá láti sọ̀rọ̀ síwájú lórí ìmọ̀ ẹ̀rọ ètò ìdìbò tá a wáyé. Akọ̀ròyìn wa Timothy Yusuf ló ṣàtòjọ ìròyìn tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn. Kó lóde pé a máa tẹ̀síwájú nínú àwọn ìròyìn wa, ẹ jẹ́ ká dókè lọ́hùn fún ìpolówó ọjà.
Ìjẹ̀bú Òde fún ìpolongo. Ẹ̀yin onílé iṣẹ́ ńláńlá ńlá àti kéréje kéréje, ẹ̀yin ìyálọ́jà àti bàbálọ́jà, àsìkò ti tó láti mú ìmúgbòrò bá ọrọ̀ ajé yín. Ẹ̀yin oníjọsìn káàkiri, oníṣẹ́ ọwọ́, oníṣòwò, ẹ wá ṣe ìpolówó ọjà yín nílé iṣẹ́ NTA Ìjẹ̀bú Òde alárágbà yìí dá channel 63, àtúnwà lórí StarTimes channel 103. Bẹ́ẹ̀ náà ni ẹ̀rọ ayélujára káàkiri. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣayẹyẹ, ẹ máa bọ̀ yíká wa ní NTA Ìjẹ̀bú Òde ní onírúurú ayẹyẹ bíi ìwúyè, ọjọ́ ìbí, ìgbéyàwó, òkú àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tún lè kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa ní NTA Ìjẹ̀bú Òde àbí kí ẹ pè sórí àwọn nọ́mbà wọ̀nyí: 08137230626 tàbí 08028292330. NTA Ìjẹ̀bú Òde, alárágbàyídá ni wá.
Àjọ tó ń bójútó ètò ìdìbò ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, Ogun State Independent Electoral Commission, ti kéde ètò ìdìbò ìjọba ìbílẹ̀ pé yóò wáyé ní ọjọ́ 16 oṣù kọkànlá ọdún tí a wà nínú rẹ̀ yìí. Wọ́n ń fi àsìkò yìí pe àwọn tí ọ̀rọ̀ ìdìbò náà kàn sí àpérò pàtàkì kan tí yóò wáyé ní Ọjọ́bọ̀, ọjọ́ 8 oṣù tí a wà nínú rẹ̀ yìí ní gbọ̀ngàn ìṣẹ̀ḿbáyé June 12 Cultural Centre tí ó wà ní Kútọ̀, Abẹ́òkúta, bẹ̀rẹ̀ ní dédé agogo 10 òwúrọ̀. Ní ibi àpérò náà ni wọn yóò ti máa sísọ lójú eégún gbogbo ìlànà tí ó rọ̀ mọ́ ètò ìdìbò. Wọ́n rọ gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn láti rí i dájú wípé wọ́n wà ní ìkàlẹ̀ ní dédé agogo 9:30 òwúrọ̀. Olùkéde: Amòfin Babátúndé A. Òṣíbódù, alága àjọ OGSIEC.
Ẹ káàbọ̀ padà. Wọ́n ti rọ ìjọba àpapọ̀ láti pèsè ohun èlò fún àwọn òṣìṣẹ́ ibùdó ìgbafẹ́ nílùú Ọ̀yọ́ Ilé Èyí yóò mú kí ìlérí iléeṣẹ́ náà tẹ́lẹ̀ wá sí ìmúṣẹ. Wọ́n pè yìí níbi ayẹyẹ àyájọ́ àwọn aṣọ́gbó ní ìlú Ọ̀yọ́. Ẹ gbọ́ ìyókù ìròyìn náà lẹ́nu Adébọ́lá Àgbàjì.
Ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n ṣe fún àwọn aṣọ́gbó ọ̀hún ni olùdánilẹ́kọ̀ọ́ ti sọ̀rọ̀ lórí akitiyan àwọn tó ń ṣọ́ igbó ọba. Ọ̀mọ̀wé Afeez Babátúndé dúró lórí wípé dídáàbòbò àwọn ohun àlùmọ́ọ́nì ilé wa òun ni kì í ṣe ohun tó ṣe fọwọ́ yẹpẹrẹ mú. Àwọn mìíràn tó sọ̀rọ̀ níbi ìdánilẹ́kọ̀ọ́ náà ṣàlàyé pé ìdáàbòbò àwọn ohun àlùmọ́ọ́nì ilé wa ló jẹ́ ojúṣe àwọn òṣìṣẹ́ aṣọ́gbó pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ìjọba àti ará ìlú.
Kò ń ṣe iṣẹ́ kékeré lásán tó yẹ pé àwa nìkan náà la lè dá sí, bí ó ṣe pé ká pe àwọn others ìlú pàtàkì ìlú ọ̀tọ̀kù ìlú kí wọ́n ràn wá lọ́wọ́ láti gbé iṣẹ́ wa yìí, láti gbé lárugẹ, láti rí i pé ìdáàbòbò tí à ń ṣe àdáàbò nítorí ti ara wa bí kò ṣe pé ìtorí àgbáyé.
Nítorí náà, wọ́n gbọ́dọ̀ gba òṣìṣẹ́ kún àwọn awọ́gbó tá a ní kí iṣẹ́ yẹn ó lè rọrùn láti ṣe, kán sì fún wọn ní irinṣẹ́ tí wọ́n ó lò. Bí wọ́n bá tiẹ̀ fún wọn ní ẹ̀rọ tí máa káàkiri fún rẹ̀ tí wọ́n máa dáfò kí láìsí pé èèyàn ń bẹ nú ẹ̀, kí wọ́n tún wá bàálù kéékèèké tí wọ́n lè tún máa fi wo gbogbo àyíká káàkiri.
Lára ohun tó wáyé níbi ètò náà ni fífi òdòdó lọ́lẹ̀, fífún àwọn mọ̀lẹ́bí àwọn aṣọ́gbó tó ti ṣubú lójú iṣẹ́ lẹ́bùn, tó fi mọ́ ṣíṣàfihàn àwọn afurasí tọ́wọ́ tẹ̀ níbi tí wọ́n ti ń jí nǹkan nínú igbó ọba. Láti ìlú Ọ̀yọ́, Adébọ́lá Àgbájé ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA.
Kò ní jù báyìí lọ fún ti ìròyìn wa fún talẹ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.
Cholera is a communicable disease.